Ń bẹ̀ òun ni pé ẹ dákun, inú ká mú tuma àrọ́bù fọlọ́hún àbí tuma àlèláhù fọlọ́hún. Ǹjẹ́ ni tí a máa pè lọ́lọ́hún tó ní nǹkan tá a gbọ́dọ̀ jọ́sìn fún, ǹjọ́ ṣe é ṣe kó tún wà lọ́ndà kọ̀ǹtró ẹnìkan, kó ipẹ́ nìkan lòun náà ó tún máa gbàṣẹ, ẹni àníyàn máa pàṣẹ? Ǹjọ́ lẹ́tọ̀ọ́ kó pé òun náà ó tún ṣẹ̀ṣẹ̀ máa gbàṣẹ lọ́dọ̀ ẹnìkan? Èyí tí ò rújú ni pé Ọlọ́run lọ́ba tí ọjà láṣẹ tí ọ̀sá láṣẹ tó jù lọ. Ìdí eléyìí nínú tá a fi mọ̀ pé ta ni Ọlọ́run nítòótọ́ yàtọ̀ fún nǹkan míì táwọn èèyàn bá ń pè lọ́lọ́run. Ẹni tá a bá pè lọ́lọ́run, àrọ́bù àlìlá, láyé níjọ́hun kọ́ra ká nẹ́bùa Muhammad sallallahu alaihi wa sallam ó tó dé, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tá a fi mọ̀ ohun táwọn èèyàn ń pè lọ́lọ́run, ǹjọ́ lẹ́tọ̀ọ́ kó jẹ́ òun lọ́lọ́run àbọ́lọ́run tó ní sánmà àtilẹ̀ nìkan lọ́lọ́run. Wọ́n ń pe arákùnrin kan ní Gawi ibn Abdul Uzza, Gawi ibn Abdi al-Uzza. Òun là nẹ́bùa Muhammad sallallahu alayhi wa sallam. Gawi ẹni ọ̀sọ̀nù níjẹ́ bẹ́ẹ̀, kò sóko táwọn lárúbáwò sọ̀rọ̀ àwọn jọ̀hún nígbà ìmọ̀kan. Nígbà tí yẹn bá wò sùnsùn tó sọmọ ní Gawi, ahlan wa sahlan. Òun là nẹ́bùa Muhammad sallallahu alayhi wa sallam jọ́ tó wá gba Islam, anabi ní anta rashidun ibnu abdi rabbi, anta rashidun ibnu abdi rabbihi, má jẹ́ Gawi ibnu Abdul Uzza. Àmọ́ tá a fẹ́ ló ń bi ìtàn Gawi ni pé Gawi jẹ́ bí ìgbà tí wọ́n ń pè yàn ní babalóòsà tó ní àwọn òòṣà tó ipò òun gan ni mágàjì wọn, òun ní ọ̀sán tí wọ́n gbà. Àwọn òòṣà wọn yìí làwọn ń pè ní Ọlọ́run tí wọ́n ń jọ́sìn fún gbà náà. Gawi ní ó sọ fáwọn èèyàn pé ntí òòṣà fẹ́ gbà ní o, àfi kẹ́ ẹ fún o. Ohun tí Ọlọ́run lẹ́nu tiwọn ntọ́lọ́run àwọn nídìí ní àfi kẹ́ ẹ fún un. Ó wá di lọ́jọ́ kan, wọ́n ní Gawi padà délé, ó wá rí i pé àwọn òòṣà tóun gba irú gbayọ̀ gba gbogbo nǹkan fún yìí, ẹ pé kí lọ́ọ́ bá ń di òòṣà ńjọ́ náà. Ó wá bá kọ̀lọ̀kọ̀lọ̀ méjì àbí asáàlà bí adókítọ̀ kọ̀lọ̀kọ̀lọ̀ nẹ́nu lédè Yorùbá. Wọ́n ní Gawi wá bá kọ̀lọ̀kọ̀lọ̀ méjì tí wọ́n ń rọ kiri ká ẹ Ọlọ́run tiwọn. Gawi wá ń wò pé kí ni kọ̀lọ̀kọ̀lọ̀ ń wá nídìí Ọlọ́run, àsèké rí nǹkan kan. Ńgbà tí ó wò yẹn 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 yẹn, ọkọ rí i pé ah, bí omi kan lòún rí i. Ńgbà tí ó rí dé, ọba rí pàṣọ kan náà àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ yìí ìtọ́gbọ̀n ọba tọ̀ sórí ẹ́ àwa gan fẹ́ lè wí ọ̀tọ̀ sórí Ọlọ́run tiwọn. Gáwísà ń wo kàyéfì babalóòsà. Ńgbà tí ó tún ṣe, Gáwí rí i pé gbogbo ń táwọn kófó sàyí látàná láti jẹta kò sí nǹkan kan bẹ̀ mọ́. Ọba rí kọ̀lọ̀kọ̀lọ̀ kejì tí ń pọ́n àwọn la àsóhun ti mú jẹ gbogbo tí wọ́n gbé sí di Ọlọ́run. Kọ̀lọ̀kọ̀lọ̀ wá dé ọgbà mọ́ Ọlọ́run wọn lọ́wọ́. Bí Gáwí ti jẹ́ aráàgbà ìmọ̀kan tó ńjọ́hun lọ́lọ́run fi Gáwí mọ́nà, ńjọ́hun ló di Rọ́ṣídù. Kọ́dọ̀ wa ní ọ̀rọ̀ tó sọ ńjọ́ náà tó di ntá nkénu kéwú lónìí. Gáwí wa ń sọ ńjọ́ náà pé arọ́bùn yabulu thu'lubanu bi ra'sihi laqad dalla man ballat alayhi tha'alibu walau kana rabban kana yamna'u nafsahu bari'tu min al-asnami fil ardi kulliha wa amantu billahi alladhi huwa wajibun. Gawi ni arọ́bùn yabulu thu'lubanu bi ra'sihi. Ah, Ọlọ́run náà lélẹ́yìí tí kọ̀lọ̀kọ̀lọ̀ sì láyàláyà ó sì tọ̀lé. Ah, laqad dalla man ballat alayhi tha'alibu. Gawi ni kọ́dà bóun ò kéwú, làákà ìhun sọ fún un pé gbogbo ẹni tí ó bá lè lé kọ̀lọ̀kọ̀lọ̀ pé àyìn lọ́tọ̀ sí Dhalla, èyí wọn èèyàn yẹpẹrẹ ni, kò gbọdọ̀ jọlọ́hun. Gawi wa ń sọ pé bari'tu minal asnami, ìwọ òòṣà yìí nìkan kì í wàá sọnù lónìí, gbogbo òòṣà tí ń bẹ gbòòrò Mẹ́kà, bari'tu minal asnami fil ardi kulliha wa amantu billahi alladhi huwa wajibun. Ǹjọ́ òun ni Gawi mọ̀ pé àṣà wọn tanra àwọn ní gbogbo àwọn táwọn ń pé wọ́n ní nǹkan wọ́n lè ṣe nǹkan kan àbọ̀lọ́hùn kan tí ò lè gbára rẹ̀ lẹ̀ lọ́wọ́ kọ̀lọ̀kọ̀lọ̀ tí wọ́n kó nǹkan síwájú rẹ̀ tí kọ̀lọ̀kọ̀lọ̀ ń gbà mọ́ lẹ́nu. Bẹ́ẹ̀ yẹn bá wo alukur'an karim, oríṣiríṣi ọ̀nà alukur'an máa fi sí wa létí. Ẹ jẹ́ àwọn àyà mi nínú alukur'an karim. Ọlọ́run ọba ní nínú suratul anbiya, law kana haula'i alihatan ma waraduha wa kullun fiha khalidun. Ọlọ́run ọba sọ nínú àyà alukur'an karim kan, Ọlọ́run ọba ní àwọn kan bẹ tó ṣe pé àwọn àti tí wọ́n ń pè lọ́lọ́run tí wọ́n ń sìn gbà tí wọ́n ń bẹ láyé, àwọn méjèèjì ọba ara wọn nù náà ni, àti ẹni tí ń sìn yàn, àtẹni tí ń sìn, àtẹni àti tí wọ́n ń sìn. Ọlọ́run ọba ní àwọn méjèèjì ọjọ́ papọ̀, àáfi wọn jóná pọ̀. Ọlọ́run ní kí lọ́jọ́ jẹ́ bẹ́ẹ̀, ó yẹ kí làákàyè tiwọn náà tají pé law kana haula'i alihatan ma waraduha. Bọ́bá yìí pé lóòótọ́ Ọlọ́run làwọn eléyìí tí wọ́n lẹ́tọ̀ọ́ sí kéèyàn ọjọ́sìn fún wọn, irú wọn ò gbọ́dọ̀ tún di ń tá a fi kó náà. Gbogbo ẹni tí àwọn èèyàn bá jọ́sìn fún láyé ń bì, ìtumọ̀ ayé al-Qur'an al-Karim nù. Idha ubida bi ghayri haqqin, gbogbo ẹni tí wọ́n ń sìn, tí wọ́n ń wárí fún, tí wọ́n ń kúnlẹ̀ fún, tí wọ́n ń forí balẹ̀ fún láyé ní nǹkan ìjọsìn kan, bọ́bá delali kìyàmà, Ọlọ́run ọba ní àtòun o àtàwọn tí wọ́n ń sìn, gbogbo wọn ni wọ́n wọ̀ náà. Lára ń tá fi mọ mọ́nìlá ta ni Ọlọ́run, ẹjẹ̀ tó mú tàn kan wá, ó dàbí pé afẹ́ràn tàn púpọ̀ ní àdúgbò wa ń bì, yóò jẹ́ káwọn èèyàn torí ìdánilẹ́kọ̀ọ́ ni àmọ́ àmọ́ fìtàn tòótọ́ kọ̀ọ̀kan kùn. Nínú àkọọ́lẹ̀ tá a bá ní pé oríṣiríṣi àwọn nǹkan làwọn alárúbáwá ń jọ̀hún nígbà ìmọ̀ kan ni wọ́n máa pè lọ́lọ́hun. Kódà tí n bá wí fún yín pé wọ́n lọ́lọ́hun tí wọ́n máa fi làbídùn ṣe sẹ́ẹ̀ ní pé èé ṣe, wọ́n lọ́lọ́hun tó yẹ pé ní bí ìgbà táwa náà fi amọ̀ mọ̀ nǹkan, làbídùn làwọn èèmọ̀, wọ́n sì yọ etí, wọ́n yọ erí, wọ́n yọ gbogbo ẹ̀, wọ́n máa wá tún gbé ìrìnrìn àjò gbogbo ibi tí wọ́n bá ń lọ pétọ Ọlọ́run yìí ni wọ́n máa sọ àwọn o. Ọwọ́ àánú àkọọ́lẹ̀ tán pé bí wọ́n bá wá débì kan tí oúnjẹ tán, tí ọ̀dà oúnjẹ dé, tí ò sí tí wọ́n jẹ mọ́, wọ́n tún wá pèrò pọ̀, wọ́n wá pé kò sí tó ṣe, ebi làbídùn yìí náà jíjẹkú ni tẹ́lẹ̀, ẹjẹ́ á pín, bá a bá délé àmọ̀ mi. Ẹjẹ wọn kí ni wọ́n ń pè ní Ọlọ́run? Ta ni Ọlọ́run? Ǹjẹ́ Ọlọ́run gbọ́dọ̀ gba jíjẹ? Ẹ Ọlọ́run ẹni ọba ní làákàyè, gẹ́gẹ́ bí Ọlọ́run ẹni ó ní làákàyè ò sì gbọ́dọ̀ dúró kí kọ̀lọ̀kọ̀lọ̀ máa tọ̀ léwu lórí. Ọlọ́run ò gbọ́dọ̀ máa wòran wọn wá pín wọn jẹ pé ńgbà táwọn bá tún padà délé ẹnu káwọn ọmọ mi ni. Ọkàn jọ bí ẹ̀rín lọ́dọ̀ tiwa ni. Gbogbo ẹni tí ọlọ́ọ̀bá kápẹ́ńtà bọ́ lọ inú gbó náà ló gégi fún rẹ̀, tó wá lu ojú sí i, tó ya ọwọ́ sí i, tó tún wá gbé síbi kan tí wọ́n á ń tọ́ nǹkan kan lé lórí. Àbódò kan táwọn kan bílẹ̀ bá po fírí tí wọ́n dàgbé àti tọ̀ sí i, bọ́bá tún wá dìgbà kan tí wọ́n kó dò náà ni òun náà tún ní ọgbà wọn là. Bó ti rí gan nìyẹn. Ta ni Ọlọ́run? Àṣé gbogbo táwọn èèyàn ń pè lọ́lọ́run yìí kìí sọ Ọlọ́run. Nínú àwọn ọ̀nà tá a fi mọ̀ pé gbogbo táwọn èèyàn ń pè lọ́lọ́run yìí, bí làákàyè ọmọ èèyàn náà bá wálé, ó yẹ wọ́n mọ̀ pé wọ́n sọ Ọlọ́run. Ẹ jẹ́ mú àpèjúwe kẹta wá. Àwọn kan bẹ tó ṣe pé ìgbàgbọ́ tiwọn ni pé Ọlọ́run gbénu ẹnìkan fún iye ìgbà kan, wọ́n wá bí. Àwa náà ti mọ àwọn tí ń wí yìí hùn, àbí?
Ọlọ́run wà nínú oyún, wọ́n sì lóyún Ọlọ́run, wọ́n wá bí Ọlọ́run, Ọlọ́run wá múmú. Inna lillahi wa inna ilayhi raji'un. Ọlọ́run kọ́ mọ́sá sọ wa ń bẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́, a gbọ́dọ̀ ṣàlàyé gbogbo ẹ̀. Ọ̀nà kan nu nínú táwọn èèyàn ò fi mọ èsì ta ni Ọlọ́run. Nínú tí mo gbọ́ nílẹ̀ Yorùbá ń bì náà, ìmọ̀ bọ́yá àwọn àlùfáà mi tí mo gbọ́ lẹ́nu wọn wà ń bì. Àwọn ni wọ́n sọ̀tàn kan kan wà ń bì kan, wọ́n ní ńgbà táwọn wà ń kékeré, àwọn wá láǹfààní àti pé wọ́n mú àwọn lọ bì kan for one reason or the other. Àwọn tí àwọn náà máa pè nǹkan kan ní Ọlọ́run lẹ́yìn Ọlọ́run gidi. Ẹ ṣeun dókítọ̀. Àwọn wá débẹ̀ sẹ́wọ̀n kọ́ méke ọmọ nǹkan kan, wọ́n làwọn wá ní a kíní yìí ń rùn, kí ló dé tí bí yìí ń rùn báyìí? Wọ́n ní àwọn àgbàlagbà tí wọ́n máa wọn lọ, ẹ máa wo Yorùbá o, ẹ wò èsì tí wọ́n fún wọn. Àwọn àni dákẹ́dákẹ́, àwọn èwì báwọn kò rùn, àbí wọn èwì pé ń rùn, àbí wọn làwọn ní bí yìí ṣe ń rùn báyìí gẹ́gẹ́ bí ọmọ èké. Wọ́n wá ní dákẹ́dákẹ́dákẹ́, àwọn èwì báwọn kò rùn, àbí wọn èwì pé ń rùn. Yorùbá nù bá ti máa tanra wa lọ́nu, wọn èwì báwọn ẹ̀yin sì ń rí bẹ́ẹ̀. Arọ ọ̀nà tá a fi mọ̀ pé ta ni ń jẹ́ Ọlọ́run gidi nù. Oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn fi mú nǹkan míì yàtọ̀ fún Ọlọ́run ọba Rabbi samawati wal ard. Láàrọ̀ ọ̀nà tá a fi mọ̀ ta ni Ọlọ́run, ẹni tó bá jẹ́ Ọlọ́run, ǹjọ́ ṣe é ṣe ká gbọ́ pé Ọlọ́run ń bẹ ńgbà kan kò tún sí mọ́ ńgbà míì? Àwọn Ọlọ́run kan ti lọ tí wọn ò sí láyé mọ́, táwọn náà sì máa pé wọ́n ń bẹ ńgbà kan àmọ́ wọn ò sí mọ́ nísìnyí. Ọlọ́run Rabbu samawati wal ardi huwal awwalu wal akhiru. Ọlọ́run ọba ní ń bẹ kí nǹkan kí nǹkan tó máa bẹ, òun ni ó sì gbẹ̀yìn gbogbo tí ń bẹ. Ọlọ́run ọba gidi nìyẹn. Èyí tí ọkàn nísìn orígun kanu nínú ìdánilẹ́kọ̀ọ́. Tá a bá wá sọ gbogbo ń tá a sọ yìí, ká wá bira wa ní béèrè mi yàtọ̀ fún ta ni Ọlọ́run pé afilahi shakun, afilahi shakun. Aya Al-Qur'an nínú o, wọ́n ní ká máa sọ bí táyà kọ̀ọ̀kan wà bẹ́ẹ̀ yẹn bá wo Suratu Ibrahim, Suratu Ibrahim aya ẹlẹ́kẹwàá, Ọlọ́run ọba ní qalat rusuluhum afillahi shakkun faturi samawati wal ard. Ọlọ́run ọba lẹ́yìn ẹ̀dá ọmọnìyàn tá a júwe Ọlọ́run fún tí ò yé gbogbo ń tá a kàkálẹ̀ yìí pé bọ́lọ́run gidi ti gbọ́dọ̀ rí nìyí, Ọlọ́run fẹ́ẹ̀kì bíi ti rí nìyí. Ǹjẹ́ nínú wa bá ti jókòó ń bíbá yìí náà ká bira wa bá Alukurani ti bí wa yìí, afilahi shakun, ǹjẹ́ nìkan nínú wa tún wà in doubt about the existence of God? Ǹjẹ́ nìkan tó ń ṣe iyèméjì pé Ọlọ́run gidi ń bẹ bí? Alukurani ló bi wá bẹ́ẹ̀ o, afilahi shakun. Ǹjẹ́ nìkan tó ń bẹ, ǹjẹ́ ńlá ká ìkan tó rí rẹ̀ pé kan ó yẹ kó tún máa jiyàn àbí kó máa ṣe iyèméjì pé Ọlọ́run ọba kan ń bẹ? Ọlọ́run lọ́lọ́run wo fàtúrì samawati wal ardi, Ọlọ́run ọba tó dá gbogbo sánmà àtilẹ̀. Kò sí ní tí Alukur'an kẹrìmù ó wì í táwọn onímọ̀ bá wòye sí i, kálímà kọ̀ọ̀kan náà Alukur'an kẹrìmù àìmọye ìtumọ̀ ní máa mú wa. Àfilà ìṣàkún, ǹjẹ́ iyèméjì ń bẹ ń bí Ọlọ́run, Ọlọ́run gidi? Ọlọ́run wa parí ẹ̀ pé fàtúrì asamawati wal ardi. Àwọn àfáà ní question and answer nù. Ọlọ́run béèrè question in the same verse nínú àyà kan náà, ó sì tún rárá fún wa ní guideline tá a fi mọ èsì sí béèrè ni. Àfiláhi ṣakún, ǹjẹ́ wọ́n tún ń ṣe iyèméjì pọ́lọ́hún gidi ń bẹ? Fàtúrì samawati wal ardi, ọ̀dà àwòsánmọ́ àtilẹ̀. Àfiláhi ṣakún fàtúrì samawati wal ardi, ǹjẹ́ wọ́n tún bẹ nú àwọn tí ń ṣe iyèméjì pọ́lọ́hún gidi ń bẹ Bọ́ bá ń bẹ nù wọn, wòsàn mọ̀ bọ́lọ̀ ń ti dá owó lẹ̀ bọ́lọ̀ ń ti dá. Alimami Abu Hanifa rahimahullahu ta'ala, alimami Nu'man ibn Thabit, alimami Abu Hanifa lójú ayé Abu Hanifa, Abu Hanifa gbẹlu tá ń pè ní Baghdad tó wà ní Iraq lónìí. Àwọn kan wá ń bẹ nù àfiláhi shakun ní gbòòrò Baghdad ńgbà náà. Wọ́n wá ní kí wọ́n lọ bá Abu Hanifa, gbogbo ntọ́ bá mọ̀ tó fẹ́ wí, àwọ̀ gbàkọ́lọ̀ gidi ń bẹ. Wá já jọ ṣe debate lórí Ọlọ́run Ọlọ́run bó lọ́wọ́ ẹ̀ ń táwọn ò rí ẹ̀ mà wọn tí orí wọn ò pé tí ń wíru ẹ̀ Nàìjíríà yìí náà o. Wọ́n làwọn ní free thinkers àbí kí ni wọ́n ń pè wọ́n? Àwọn tí ò lè think, tí wọ́n làwọn free in thinking. Torí Kùránì ní àfilà ìṣàkún fàtìrì samawati wal ard. Máwùlẹ̀ lọ jìnnà, wo sánmà wọlé, ó ti tó kọ́ ọmọ pọ́lọ̀ gidi ń bẹ. Abu Hanifa wa ní kí wọ́n dájọ́ táwọn pàdé, kájọ wa sọ pé ǹjọ́ Ọlọ́run gidi ń bẹ àbí ò sí Ọlọ́run gidi. Abu Hanifa nù àwọn afa sunna tọ́lọ̀ ní kórìí wọn pé púpọ̀ ni, rahimahullahu ta'ala. Wọ́n ní njọ́ tó wá di ọjọ́ tí wọ́n pàdé tí wọ́n jiyàn pé sọ́lọ́n gidi ń bẹ àbí òsì, ta'akhkhara al-imamu Abu Hanifa wa ta'ammada dhalik. Ó tó yaago tí wọ́n ní wọ́n pàdé, Abu Hanifa yọjú. Ó wá dúró díẹ̀, ńgbò tó bí ìṣẹ́jú mélòó kan, Abu Hanifa ṣẹ̀ṣẹ̀ wá dé. Wọ́n wá ní a ìmáàmù tá a sì dá ọ ní ẹ má bínú, ẹ dákun, ń ṣàlàyé ntí ó ṣẹlẹ̀ fún yín. Èèmọ̀ kan mo rí bí ti ń bọ̀, èèmọ̀ ni tí wọ́n ń wò òun ló jẹ́ kí n pẹ́. Bẹ́ẹ̀ bá gbà mí láyè káti ẹ̀ tó bẹ̀rẹ̀ ǹjọ́ lọ́n gidi ń bẹ àbí òsì, ṣé ń sọ èèmọ̀ tí mo rí. Wọ́n ní wí tó wù yí kọjá lọ bí a fẹ́ lọ, wọn ò mọ̀ kébi tó ń fẹ́ lọ náà nù. Abu Hanifa ní bí n ti ń bọ̀, ṣé ẹ mọ odò tí wọ́n ń pè ní Dajila nílùú Baghdad? Odò ńláńlá méjì ló wà ń bẹ̀. Wọ́n ń pè kan ní Alfurat, wọ́n sì ń pè kejì ní kíni? Adajila. Bẹ́ẹ̀ yẹn bá ń wá Dajila yìí nínú dictionary èbó, arọ ọ̀nà tí wọ́n fi da nǹkan rú mọ́ wa lójú nu. Dajila, Tigris River. Ẹ̀rọ kùn kí ló jọra wọn nu méjì. Adajila ni àwọn olóyìnbó ń pè ní Tigris River. Ẹni tí bá ń ṣe geography àbí history, bí wọ́n ti dàrú mọ́ wa lójú nu, òun ni amiru fi di emir. Àmọ́ bẹ̀yẹn ká fẹ́ lọ lónìí. Abu Hanifa ni bí mo ti ń bọ̀ lórí Dájílà tí ń wo lọ́ọ̀kan báyìí, mo kàn ṣàdédé rí ọkọ̀ ojú omi kan ni. Ọkọ̀ ojú omi bíi kẹnu kékeré báyìí. Mo tiẹ̀ fẹ́ wò pé bóyá yóò tiẹ̀ gbé mi sọdá, torí bẹ́ẹ̀ yẹn bá kú látẹ̀gbẹ́ kan Baghdad lọ sí kejì, àfi kó kọjá àwọn odò wọ̀nyí. Abu Hanifa ni mo bá ṣàdédé rí i pé kò sẹ́ni kankan nù ọkọ̀ ojú omi yìí. Ọkọ̀ ojú omi yìí bá kíkì ara rẹ̀, ní bá ń lọ, ní bá ń lọ. Ah, kàyéfì wo leléyìí? Abu Hanifa ní wì tó ń rí báyìí, ọba tún débi etí odò kan, lọ́ba páàkì rẹ̀. Àwọn oúnjẹ, nǹkan oko, nǹkan nǹkan tí ń bẹ létí odò, ọba lódò ara ẹ̀. Ọba tún sí, ńbà tún lọ, ńbà tún lọ. Ọba tún dé kóòsì kejì lẹ́gbẹ̀ẹ́ odò kejì, ọba tún páàkì ara ẹ̀. Bó wọn tún ti wò tó wọn rí, ńbà tún sọ àwọn ẹrù oúnjẹ nǹkan nǹkan tí ó dì sórí ara ẹ̀ yìí, ńbà tún ọfúlódù ara rẹ̀. Irú kàyéfì ọkọ̀ ojú omi wo ni? Ńgbọ́ já gbogbo ẹrù tán, ọba tún kàn sí rìvásì. Abu Hanifa ní lọ́ba tún débi tó ti gbéra lákọ̀ọ́kọ́ ni, ọba tún páàkì rẹ̀. Wọ́n ní ìmáàmù oròkórí àwọn òpè ni. Kí ni ó gbó ọ̀rẹ́ ọkọ̀ ojú omi kíkì rẹ̀, ọ páàkì rẹ̀, ó lódò rẹ̀, ọ ọ̀fúlódù rẹ̀? Àwọn òpònú èèyàn lóru pọ̀ ń bá sọ̀rọ̀ ni. Abu Hanifa ń wí sínú pé ẹ mọ̀ pópònú ni lónìí, ẹ mọ̀ pópònú ni lónìí. Wọ́n láwọn òpònú èèyàn ló rò pé ọ̀fẹ́ bá ṣe dìbẹ́tì ni. Lọ́wọ́ wa lọ́wọ́ ń gbé ọ̀pá kíá rẹ̀ ọgbọ́ pẹ́rù sínú. Abu Hanifa ní kí ló dé, kò ṣeé ṣe ni. Wọ́n ní it's impossible. Ọkọ̀ ojú omi ọ páàkì rẹ̀, yọ máa lódò rẹ̀, yọ máa jẹ́rù kó nu rẹ̀, tí ọ̀sẹ̀ ni ti ń wà. Abu Hanifa ní kọ́kọ́rọ́ eré yín ń bọ̀ lọ́wọ́, ẹ fi sí i.
Bó ṣe síbi tọkọ̀ ojú omi yìí, ẹ̀yin tí ọkọ̀ ojú omi kékeré kọ̀ wọnú làákà yín pé ó lè gbé rẹ̀, kó páàkì rẹ̀, kó lóòdù rẹ̀. Sánmà méjèèjì wá dúró, ọ̀kankan ọ̀jálura wọn jọ́ tẹ̀ tí ń bẹ. Ilẹ̀ ó sì wà bó ti wà yìí náà, odò ọ̀sán lu ibi tí ọ̀yẹ́ kọ́ sán lu. Sánmà ọ̀já ẹ̀ kọ́ gbé sánmà kẹjá àbí sánmà kẹ́ ń jó. Ó ní nítorí pé àìmọye èèyàn ló preach Islam sóhun tí ò wọnú ọkàn wọn. Àìmọye àwọn èèyàn, ọmọ Amẹ́ríkà lẹ́ńtọ́ sọ̀rọ̀ yìí náà fún mi, à ń pè ní Donald Flood, ó ń jẹ́ Yahya nísìn. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà làwọn èèyàn fi pè ń sínú Islam, òun ọ̀gbà. Àmọ́ ńjọ́ tẹ́nì kẹsẹ̀ tó ń gbélé mi lọ́wọ́ yìí, ńjọ́ tí wọ́n gbélé ń lọ́wọ́ tó ń lọ gbọ́ fúnra àwọn lòún padà wá bá wọn tó fún un pé ọ̀nà mọ́sálásí dà. Ah, mo ní bá a mú un jẹ́mi náà lọ gbọ́. Mi nígbàsíkò wa láti máa sọ so many things tí Brother Khalid sọ, àmọ́ ìtọ́ kan n ta ń sọ yìí, Brother Khalid ní ọba ríro ẹ̀ sí ńjọ́ náà ni ọwa ló tó lè pé gbogbo ètò ayé yìí kò sẹ́nìkan díẹ̀ nǹkan rí bẹ́ẹ̀ náà ni. Ọmọ Amẹ́ríkà, ọmọ ìyá wa mùsùlùmí lọ.